Tó ń joyè aṣíwájú o, gọ́ngọ́ sọ nílé ṣá o, aṣíwájú ọmọ Fáṣùyì. Lọ́jọ́ tó ń joyè aṣíwájú o, gọ́ngọ́ sọ nílé ṣá o, aṣíwájú ọmọ Fáṣùyì.
Ọmọ ṣì Jacob olówó kéré Fásùyì tó relé lọ́jọ́ ọjọ́ sí, ọmọ madam Síjúwọlá, aṣíwájú Yínká Fásùyì, ọmọ màmá Síjúwọlá tó ṣe bẹ́ẹ̀ rọrùn alákejì. Àwọn kábíyèsí ọba Gabriel Adékúnlé ẹrọmọ láàrin mi o, ọwọ́ ògbógun àdìmúlà.
Lọ́jọ́ tó ń joyè aṣíwájú o, gọ́ngọ́ sọ nílé ṣá o, aṣíwájú ọmọ Fáṣùyì.
Ọba Adékúnlé ẹrọmọ láàrin mi o, ló fi aṣíwájú Yínká joyè, ọmọ Fásùyì, ọmọ bàbá olówó kéré, ọmọ oníṣòwò pàtàkì níléṣà lẹ́rẹ́jà.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV, lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o.
Ẹ kú ilé níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Oníṣẹ́ ọwọ́ kéékèèké, ẹ kú ilé o. Oníṣẹ́ ọwọ́ ńlá, ẹ kú ilé. Àtàjèrè ọjà látàárọ̀, ẹ kú ìyànjú, àkú kó wá tà ń bá kiri látàárọ̀. Ọlọ́run mi Èdùmàrè adéyànjú gbogbo wa ládé o. Ẹ sàmí kẹ kámi àdúrà jẹ. Àtẹ́wọ́ mo bá làwọn òmẹ́ni ó kọ́ o. Ara ṣé Ọlọ́run ọba òkè náà ni. Mo gbọ́njú bárun lórí mi ò mọ bó ṣe wù. Ara ṣé Ọlọ́run ọba òkè náà ni. Ọlọ́run ògo ni fókọ̀ rẹ. Ọlọ́run tó ti yó ká tó gbóúnjẹ ẹ̀ka náà, ògo ni fókọ̀ rẹ. Àwọn olólùfẹ́ wa ti ń worí ètò, ẹ káàbọ̀. Ẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ ti ń wò mí dáadáa. Ẹ nínú ìkànnì Baba Fresh. Ẹ bàbá ló ń ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà wà nídìí ẹ̀rọ agbágbé, àwọn náà jẹ́ kẹ́ máa wò mí dáadáa. Ẹ bàbá ló ń ta, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Àwọn ni wọ́n to gbogbo ẹ̀ papọ̀ tó jẹ́ kẹ́ máa gbádùn mi dáadáa.
Àwọn náà jẹ́ kẹ́ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Orí ètò ẹkú ìyànjú náà la wà. Ọlọ́run ọba mi òkè adéyànjú gbogbo wa ládé o. Ọlọ́run ọba tó kó méjì tó kó mẹ́ta sínú aláboyún, ògo ní fọ́kọ rẹ̀. Kò sẹ́ni tó lè ṣerú ẹ̀ lẹ́yìn Ọlọ́run ọba òkè. A lọ látàárọ̀, a tún ti dé. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń múra àti lọ, ẹkú múra. Èdùmàrè á dèyànjú gbogbo wa ládé o. Ẹ mú kó wa tó pọ̀ dáadáa fún wa láṣàlẹ̀ yìí. Àwọn tọ̀dọ̀ mi lókè òkun lọ́hùn yẹn, wọ́n ti ń wọlé. Òkè òkun náà la máa pè bẹ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ wọn, apá ọ̀dọ̀ wọn lọ́hùn yẹn, ó ti dúdú. Ara títóbi Ọlọ́run náà ni. Ní àwọn apá abì kan wọ́n ti ń sùn, àmọ́ àwọn apá abòmíì wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jí. Òjò ń rọ̀ láwọn apá abì kan lọ́wọ́, bẹ́ẹ̀ lòrùn ń ràn láwọn apá abòmíì. Àwọn kan múra àti lọ sùn. Ara ṣe Elédùmarè ní Ọlọ́run, ògo ní fọ́kọ rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí lórí ètò, mi ò lè ṣe kí n má yìn ín, torí mo mọ̀ ọ́ lóore ni o. Òun ló jẹ́ ń wà níbi tí mo wà lénìí. Ó gbé mi débi tí mo wà lénìí, ó pa mí mọ́, ó dá èmi àtẹ̀yìn sí. Ọlọ́run, ògo ni fọ́kọ rẹ̀. Ẹ̀mi ò lè ṣe kí n má yìn ín o. Orin ọpẹ́, ìyìn ọpẹ́ ò ní tán lẹ́nu èmi àtẹ̀yìn. Orin ọpẹ́ lélẹ́yìí látọwọ́ K1 Marshal. Àti wọnú agbami ètò náà lọ nìyẹn. Ẹ dádì àti mọ́mì, kí lẹ̀ ń ṣe? Ẹ má gbàgbé pàwọn tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí, àrà wọn míì mọ́. Ẹ ìdí nìyẹn tá a fi ń fọpẹ́ fún Ọlọ́run nínú gbogbo tá a bá ń ṣe. Jẹ́ ká máa yìn ín. Ó ní ọpẹ́ ló ń jẹ òun o. Ẹ mọ́mì, ẹ má dààmú ara yín, ẹ má lọ máa ro ẹ̀bà, ẹ má tẹ àmàlà, ẹ má lọ máa ro sẹ̀mó. Ẹ fùfú náà wà ń bẹ́ẹ̀. Ẹ yíyan lẹ fẹ́ rò ń tiyín, ẹ má dààmú ara yín. Ó ní ọpẹ́ ẹnu yín lòun fẹ́ ló ń jẹ òun o. Ó níyẹn ní kẹ́ ẹ fi ṣèwọ́n lálejò.
Àlọ́kàn mi balẹ̀.
Ẹbí tèmi àti yín wà lẹ́ni, Ọlọ́run ọba òkè ni. Ẹ̀bọ́n ṣe ń juwọ́ sí wa lórí ètò la rí wọn. Ẹ Mrs. Láìdé ọ̀rọ̀ pọ̀, wọ́n ti lọ látàárọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ dì ní. Iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́.
Wa gbogbo èmi ẹjọ́.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ìyànjú. Ọlọ́run ọba mi òkè á déyànjú yín ládé. Àti wo orí agbami ètò báyìí, àwọn olólùfẹ́ wa ti ń wọlé o. Àwọn tó ń wọlé bá wa nílé agodo, wọ́n ń wọlé.
Àwa yóò máa ń jẹ́ orí.
Ẹ bàbá Ìjẹ̀ṣà náà wà ń bí.
Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Dayọ̀ Agboola Media, wọ́n wà lórí ètò pẹ̀lú wa. Ẹ ṣeun ṣeun o, iléeṣẹ́ yín ò ní lọlẹ̀ láéláé.
Ọ̀rọ̀ mi ti dijọ́.
Ẹ Miss Vivian náà wà ń bẹ́ẹ̀. Ẹ ṣeun ṣeun, àrí yín o, àrọ́wọ́ yín.
Ẹni nígbàgbọ́ arére níbẹ̀ àjọba kádàdé.
AIJ lórúkọ tèmi.
Máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá
Ẹ kí lẹ fi ń yin Ọlọ́run?
ní tèmi.
Ẹ má gbàgbé wípé àwọn tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí, oṣù àkọ́kọ́ nínú ọdún 2020 lélẹ́yìí, ọ̀pọ̀ èèyàn ló ti lọ, wọ́n ti jọ́lọ́run ọba nípè.
Èmi àtẹ̀yìn àmọ́ ṣe o.
Èmi
Ṣùgbọ́n aróore ọ̀fẹ́ gbà ní o.
tún gbẹ́sẹ̀ sókè wípé
Ẹ̀yìn díẹ̀ la ṣe ń dúpẹ́.
púpọ̀ fún
Tẹ bá jí lòórọ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn kan wà nílé ìwòsàn, ẹ wọ́n ní owó, wọ́n ti ń fowó ra àlàáfíà, ṣùgbọ́n wọn ò rí àlàáfíà yẹn.
wọ́n bá
Ṣé ẹ rí ìdí tó fi yẹ ká dúpẹ́ dáadáa?
Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Ọba tó fàyè ṣàpótí tìṣẹ̀. Kábíyèsí Ọlọ́run ọba alábínú àmásásí.
Agbára wa níyànjú láṣàlẹ̀ yìí.
Arúgbó ọjọ́.
Ẹ lè mú báírò àti tákàdá yín kẹ́ máa kọ àwọn pọ́ìntì yẹn sílẹ̀.
Tó ń sá.
Ẹlòmíì àkọ́gbàgbé ni, àmọ́ tẹ́ bá ti kọ́lẹ̀, ó máa wà nínú mẹ́mórì yín ní gbogbo ìgbà.
Ọlọ́run ọba.
Ọ̀rọ̀ yànjú.
Kábíyèsí mọ́ jù bàrẹ̀ o. The Lord of the Lord, King of Kings, I am that I am, the Alpha and the Omega. Blessed be thy name.
Ẹ ọ̀rẹ́ mi, brọ́dà mi náà ni wọ́n á tún lè pè wọ́n lápá bí.
Èmi ẹjọ́.
Àrẹ̀mú Bọ́lájí, àwọn náà ti join wa lórí ètò. Mo rí ẹ, ṣeun ṣeun ọ̀rẹ́ mi.
Gbogbo bíkíbi tọ́ta bá gàn sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Bẹ́ẹ̀ bá lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi.
Àá wọ́n ṣe ń wọlé ni wọ́n ń ṣe ààrẹ. Ẹ ṣé o. Ẹ bàbá òbí lélẹ́yìí, Ebenezer Obey.
Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn, ó dákun màmá dọ́ṣùpá lóró, torí èmi la rí o, yàrá bí ló mọ̀ la. Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn, ó dákun màmá dọ́ṣùpá lóró, torí èmi la rí o, yàrá bí ló mọ̀ la. Wọ́n ṣe a a a a
Afẹ́fẹ́.
Wọ́n ṣe bí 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 bìrìbìrì láyé mi. Wọ́n ṣe a a a a afẹ́fẹ́ láyé. Wọ́n ṣe bí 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 bìrìbìrì láyé mi.
Ìtẹ́lọ́rùn.
Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn, ó dákun màmá dọ́ṣùpá lóró.
Nǹkan tá a fi máa gbára wa níyànjú lórí ètò láṣàálẹ̀ nìyẹn, ìtẹ́lọ́rùn.
Ayé mi á tòrò. Ayé mi á tòrò. Ayé mi ò.
Àwọn apá abo dádì àti mọ́mì, àwọn apá abo lẹ̀ ti ní ìtẹ́lọ́rùn, èyí tó dẹ̀ jẹ́ pé wọ́n àfẹ́ẹ̀tì ayé wa.
Gbẹ̀dẹ̀ nínú kọ̀ọ̀kan lágbàlá ayé wá kalẹ̀ o. Ayé mi á tòrò. Gbẹ̀dẹ̀ nínú kọ̀ọ̀kan lágbàlá.
Èyí tó níyẹn, ṣó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó lè bá rómi ìgbà. Ẹlòmíì, iṣẹ́ kékeré tó níyẹn, ẹ̀mí méjì ló wà, ẹ̀mí ìlọsíwájú àti ẹ̀mí ìfàsẹ́yìn.
Ayé mi, ayé mi.
Ẹ̀mí ẹ̀tàn. Àwọn ẹ̀mí kan wà tó pé ó máa ń tàyàn, ó máa ń tan ọmọ ẹ̀dá dámọ̀. Á ní kó fi iṣẹ́ tó ń ṣe yẹn sílẹ̀, á ní mi wà ń bẹ̀, ó náà bá fi iṣẹ́ ọwọ́ rẹ̀ lẹ̀. Ẹ̀mí ẹ̀tàn nìyẹn. Ẹ kíyàwó lè bá a jẹ́ dáadáa ni. Nǹkan tó pè èèyàn máa máa wò nìyẹn pé wáì tó ṣe fi iṣẹ́ kékeré tó ń ṣe yẹn sílẹ̀, ìwọ ò ṣe rí mi ìná kó tó di pé òfin yẹn sílẹ̀. Ṣùgbọ́n ìpinnu tọ́lọ̀ ń ní fún un, òun gan ò mọ̀, àwọn onísọkúsọ gan ò mọ̀, àwọn kan ń sọ tiwọn ni. Àmọ́ nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ọba òkè, ó jẹ́ alágbára. Àwọn olólùfẹ́ wa ti ń jẹ́ ìwà lórí ètò. I'm very sure wípé wọ́n wà ní orí bẹ́ẹ̀dì wọn báyìí, torí lápá ọ̀dọ̀ wọn lọ́yẹn ó ti dúdú. Ẹ Blessing Ọmọwẹlé, àwọn náà máa ń jẹ́ ìwà lórí ètò dáadáa. Ẹ torí wa ni wọ́n ṣe tí ì sùn. Ẹ lẹ́yìn ìgbà tá a bá parí ètò wọn á tún gbà wá láago. Àrọ́wọ́ yín o, ẹ ṣeun ṣeun o. Ẹ̀mí Sọláyínká náà ò gbẹ́yìn, àwọn náà wà ń bẹ́ẹ̀. Ẹ àwọn náà rẹwà dáadáa, wọ́n pupa, wọ́n ń shine. Àwọn náà ti join wa lórí ètò. Welcome to my program. Ẹ kú ìyànjú, ẹ dẹ̀ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o. Ẹ ilé Sanmi Bọ́láńlé náà ti wọlé, bó ṣe ń wọlé ni mo rí yín. Àwọn olólùfẹ́ wa kàn ń yà wá lẹ́nu. Àwọn refresher, àwọn fresher, ẹ wọ́n ti ń wọlé sórí ètò. Àwọn tèmi gangan nìyẹn. Ẹ ìlú òkè lọ́hùn yẹn ni wọ́n wà. Ẹ fẹ́ àgọ́ wọn irọ́ ẹ máa ṣe jọ. Bàbá Òbélélé Ebenezer Obey commander. Ẹlẹ́la ní ká lò láṣàlẹ̀ lórí ètò ẹ̀kú yànjú. Tí wọ́n bá tú èmi àtẹ̀yìn lẹ̀, ẹ̀mí Sọláyínká àti Miss Blessing, tí wọ́n bá tú wa lẹ̀, ẹ lè là mí o, ẹ máa gbé sẹ́kọ́ǹdì ni. Torí àwa gan máa máa jùdí yẹn dáadáa. Ẹ ṣébi tí wọ́n wà ṣe agbára wà ń bẹ̀.
Nígbà tí àwọn ọ̀tá mi tó bá fẹ́ dìde o, Ẹlẹ́dùmarè.
Ẹlòmíì ibi ipò tó wà yẹn báyìí, a fi síbẹ̀ ká lè bá a fi ògo Ọlọ́run hàn láyé ẹ̀ ni. Bọ̀ ń wò pé kò tó kò tó kò tó, àròyé ló ń ṣe ní gbogbo ìgbà.
Nígbà tí àwọn ọ̀tá mi.
Ẹ ǹjẹ́ o gbàdúrà sọ́lọ̀ pé kó fi ẹ́ mọ̀nà? Ẹlòmíì dí àròyé yẹn ló máa wà láti from January to December. Àwọn ẹgbẹ́ ẹ̀dẹ̀ ń lọ́mọ lẹ́gbẹ̀ẹ́. À ń fẹ́lẹ́ ìṣíra wa níyè ni.
Jésù o, Jésù o, ṣé o. Jésù o, Jésù o, ṣé o.
Ah ah, Miss Ọláyínká, ẹ àwọn tẹ̀ máa wà ń yọjú síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ẹ iṣẹ́ ni anyway.
Ọba tó ń gba wàrà.
Ẹ máa rọ́wọ́ wa láìpẹ́. Ó nínú ẹgbẹ́ kan tá a jọ wà, ara àwọn tó máa ń jẹ́ kíbẹ̀ máa bọ́bù nìyẹn.
Jésù o, Jésù o, Jésù.
Ẹ Baltimore la wà ń bí ní Maryland, United States of America. Ẹ ń wò pé ṣé wọ́n ń ṣerú prógámù báyìí bẹ́ẹ̀ ni. Ẹ àwa náà lẹni àkọ́kọ́ ta kọ́kọ́ máa gbé kalẹ̀. Àfẹ́ fàṣà wa pamọ́ torí àwọn òyìnbó gangan wọ́n ti ń kó wa jẹ. Kí ló dé táwa gangan ò ní máa kóra wa jẹ? Òyìnbó tẹ̀yìn ń wò nù TV yẹn, tán bá gbé àmàlà kalẹ̀, ẹ̀rọ Ọlọ́run máa bà yín. Wọ́n á rọra pé ìyá àyọkà, wọ́n á họ́dà látòrí fóònù wọn. Ibi iṣẹ́ ni wọ́n wà o. Oh, mi hello Miss Ọláìdé.
Can I have àmàlà? Wọ́n bá ṣe máa sọ nìyẹn, ó máa lọ́ díẹ̀ lẹ́nu wọn. Àmàlà. Do you have ẹ̀fọ́ rírò? Ó dàbí nǹkan. Orí ètò la wà. A ní ká ṣe bẹ́ẹ̀ náà ni ká tún para wa lẹ́rìn. Ìgbà míì wọ́n tiẹ̀ fẹ́ júwe ẹ̀fọ́, wọn á ní that thing that's always black. I want the spicy one. Ọmọ mi tàbí sí louis ẹ fún wọn lẹ́fọ̀ọ́, wọn ní lè jẹ́, wọn ló ti ta jù. Àwọn tó nílùú gangan wọ́n ti ń rọ́dà ẹ̀fọ́ pẹ̀lẹ́ ja kíká pẹ̀lú pọ̀nmọ́. Àwọn gan ti ń ra àǹkárá. So tó bá jẹ́ pé ṣé aṣọ lẹ́yìn ń tà, ẹ lè kó wọn wọlé, àbá yín tà, àbá yín polówó. Òyìnbó gan ti ń gbé àǹkárá sọ́rùn, wọn ti ń lọ síbi iṣẹ́.
Ọ̀dọ́mọdé ẹ má ṣe tàpá sí bàbá tó bí wa sáyé.
Ẹlòmíì àti ṣe rere ẹ̀, àfọwọ́fà ẹ̀ ni
Ọ̀dọ́mọdé ẹ má ṣe
nípa láti máa tàṣẹ àgẹ̀rẹ̀ sí àwọn òbí ẹ̀. Ó ti wá dàgbà ń sìn, ìṣe bó ṣe ń ta kò lè mú nǹkan kan, ò dẹ̀ ṣe ayé ò ṣe o, ṣùgbọ́n ráwọn òbí ẹ̀ fín, kò gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Àdúrà òbí ṣe kókó lórí ọmọ. Kò sí bó ṣe lè dàgbà tó, tẹríba fáwọn òbí. Orí ètò ẹkú ìyànjú, ẹ̀yànjú náà ní gbogbo ẹ̀. Ẹ̀bẹ̀ ṣe ń ṣètò, ẹ̀ tún rọra bá ṣe ń ṣètò lọ, ìbẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ̀ tún rọra gbé nǹkan tútù sẹ́gbẹ̀ẹ́, ẹ fi àìsì sínú ẹ̀, ẹ lè wá ṣàwámà tó dáa àbí pẹpẹ súùpù tómi ẹ̀ ta kẹ́ ẹ fi máa gbádùn ètò yín lọ.
Lọ́jọ́ ìgbẹ́rù mi sọ mí o, gbẹ́rù mi sọ mí o lọ́nà oko. Agbọ́mọdání afẹsẹ̀ balẹ̀ ògbọ̀gbọ̀dọ̀. Ọmọ tó kú bàbá rẹ̀ á jìyà, ó ti ṣe sọ́ba mímọ́. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Ọmọ tó ná ya rẹ̀ á jìyà, ó ti ṣe sọ́lọ́run ọba. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá tó bí ẹ sáyé. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá tó bí ẹ sáyé. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Orí mi máa jẹ́ nà yá mi màmá tó bí mi sáyé. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe sẹ́lẹ̀dùmarè ọba. Ó ti ṣe, ó ti ṣe sọ́lọ́run ọba. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá.
Ṣé ti gbé nǹkan tútù síbẹ̀ yẹn? Ṣé ti fi ń lò lọ díẹ̀díẹ̀? Ẹ ti fi ń gbádùn ètò wa. Ẹ make sure pé pepper soup yẹn ta o. Ẹlòmíì ò mọ ìdí tí ọ̀rọ̀ ayé ẹ̀ fi rí báyẹn. Èyí àdúrà tó dẹ̀ yẹ kó gbà kò gbà ẹ torí àṣìníyè. Àṣìníyè ni o. Kò sáàjẹ́ kankan nídìí ọ̀rọ̀ ẹ, ìwọ ló ń fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ńgbà kan náà, gbogbo wọn ti lọ mọ́ ẹ lẹ́gbẹ̀ẹ́.
Àmọ́ torí bó ṣe rìnrìn àjò ẹ nígbà tó wà ní kékeré, ó ti wá dúró díẹ̀ lọ́jọ́ iwájú. Kó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀, kí wọ́n forí jìn ẹ́, kí wọ́n súre fún ẹ, kó o ṣe bí ọmọlúàbí, kó o hùwà gidi. Kò tí ì pẹ́ ju oòrùn tó wà lókè sí taṣọ ọgbẹ́. Wàá rí i pé gbà tó bá ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ara ẹ̀, bó ṣe ń ta ló máa máa dán, ò ní máa má mú bọ́ mọ́.
Orí mi máa jẹ́ mọ̀yá mi tó bí mi. Ẹ alẹ́ orí mi máa jẹ́ mọ̀yá.
Ẹ Princess Abọ́láńlé, ẹ bẹ̀ ṣe wọlé sórí ètò àárí yín. Ẹ Máyọ̀wá Ọ̀tún, àwọn wà ní apá òkè lọ́hùn yẹn.
Ó ti ṣe sábà mímọ́. Ó ti ṣe, ó ti ṣe sọlọ́run ọba. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá tó bí ẹ sáyé. Ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe sẹ́lẹ̀dùmarè ọba.
Kamarudin Adédayọ̀, bẹ́yìn náà ṣe wọlé sórí ètò Ẹkú Ìyànjú ni mo rí yín.
Mi ìyá tó bí mi sáyé.
Ẹkú Ìyànjú lórúkọ ètò yìí fún àwọn tó bá ń ṣẹ̀ṣẹ̀ ń join wa fún ìgbà àkọ́kọ́. Every Thursday la máa ń ṣe láago 4 lápá bí sí aago 5. Ẹ lápá ọ̀dọ̀ yín lọ́yìn aago 10 gẹ́rẹ́gẹ́.
Pẹ̀lú màmá tó bí ẹ sáyé.
Ṣé ń gbọ́ nǹkan tó lórin ń sọ? Ìwọ tó bá ti ṣe òbí tó bí ẹ, ò ti ṣẹ̀sán lọ́rùn ọba. Torí àti ṣe rere ẹ̀ ó wà lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ tínú òbí ẹ̀ ò bá ti dùn sí ọ, kò sí nǹkan tẹ́dá lè ṣe láyé. Èèyàn máa máa ṣiṣẹ́ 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 yẹn náà ni. Kọ́lọ̀ má ṣe wá lẹ́dà tó ń ṣiṣẹ́ tí ò rérè. Ó ṣe ń jẹ ẹlòmíì ti jẹ gbèsè jù, gbèsè worldwide. AIJ ló wà lórí ètò Ẹkú Ìyànjú. Ẹ ṣé gbogbo ẹ̀ ń bọ́bù lápá ọ̀dọ̀ yín? Ó ń ṣe yìnmìyìnmì lápá bí. Orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ ti ń gbọ́ wa dáadáa. Ẹ má ṣe gbọ́nà ìyànà pàjá ń bẹ̀ yẹn la wà o. Ìlú iná la wà tá a ti ń ṣètò. Ibẹ̀ ni rédíò ìfìdí kalẹ̀ sí. Shakirat Àgbẹ̀kẹ́, àwọn náà ti wọlé àárí yín.
Pàtàkì ọdún onímàlẹ̀ ààwẹ̀ pẹ̀lú iléyá. Onímàlẹ̀ yọ̀ ń bá nà sàlàlà ló wá sá.
Adébáyọ̀ Adéníran, mo rí yín o. Ẹ wọ́n ń ṣe ẹ́ lò sí wa.
Bọ́dún iléyá bá ti dé, èèyàn ní ẹ jẹ́ ká jọ ṣe. Láìlá ìlàlá Muhammadu ya Rasulillah. Onígbàgbọ́ yín Jésù wọ́n fi ìfọ́ba mímọ́.
Alẹ́ lè jó tóbi tá a bá jọ dàálẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ ká pàdé níbi ìnáwó yẹn.
Ẹ make sure pé má sọ tiyín o. Ẹran kó tóbi dáadáa kí ẹ lè bá a jù ú. Ẹ dádán mọ́, ẹ mọ̀ pé mi gan wà ń bẹ̀.
Agbára ń bẹ lọ́dọ̀ Jésù bàbá. Agbára ń bẹ, agbára ń bẹ lọ́dọ̀ Jésù bàbá. Nígbà tí àwọn ọ̀tá mi kan bá fẹ́ dìde ogun.
Ẹnìkan ní patí ò tí ì bẹ̀rẹ̀, mo ti ń kó mọ́lẹ̀.
Ọba ló máa ṣẹ́gun sí.
Ẹ bó ṣe rí lápá ọ̀dọ̀ tèmi nìyẹn. Bí ẹ̀rín bí ijó ló máa ń ṣe mí gbogbo ìgbà.
Pàtàkì ọdún onígbàgbọ́, ọdún àjíǹde pẹ̀lú Kérésìmesì.
Ẹ bá wo abẹ́ stúdíò gan bí ó kàn dùn mí pẹ́ ẹ̀ lè rí i. Ẹ bá rí ibi tẹ́sẹ̀ mi ti jó lọ. Ẹ ṣe bí ti Malian gan lèmi gan ń ṣe. Malian.
Àjíǹde, àjíǹde dára nígbẹ̀yìn onígbàgbọ́. Olúwa jẹ́ kí n jọba pẹ̀lú rẹ̀. Àjíǹde, àjíǹde dára nígbẹ̀yìn onígbàgbọ́. Olúwa jẹ́ kí n jọba pẹ̀lú rẹ̀. Àjíǹde, àjíǹde dára nígbẹ̀yìn onígbàgbọ́. Olúwa jẹ́ kí n jọba pẹ̀lú
Àgbàgbé rẹ nǹkan tó ń ṣe ẹ́ lọ́wọ́lọ́wọ́ yẹn. Ọlọ́run rí ọ. Ó mọ nǹkan tó ń là kọjá. Má gbé gbèsè kí gbèsè. Àsìkò tiẹ̀ náà máa dé. Má kánjú. Má kánjú lábẹ́ ìgbóná o. Ọdún 2020 nígbà tiẹ̀.
Jésù má gbàgbé mi bọ́dọ̀dọ̀ àjíǹde.
A ti gbé mi wọlé láti ilé agodo. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àgbàgbé rẹ̀ ẹ, àmọ́ má wà lọ tìtorí pé ọ̀rẹ́ rẹ̀ ẹ ó dé bá ẹ lẹ́nu iṣẹ́ yìí, ó ti ra mọ́tò, ó dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ ń la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá tó tún ju tiẹ̀ gan lọ. Àmọ́ position tí wọ́n wà yẹn, má gbàgbé pé Ọlọ́run wà o, òun ló dá ọ, ó mọ tó ń là kọjá, ó ń fìyẹn dán ẹ wò. Bá a ṣe ń ṣètò owó lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ làwọn kan ń pè wọlé sórí ètò. Ẹ kò sáǹfààní àti gbé kọ́ọ̀lù báyìí. Ẹ tá a bá parí ètò, a máa yọ sí yín. A wà lórí ètò Ẹ Kú Ìyànjú International Worldwide. Kí lẹ fi ń gbara yín níyànjú? Ẹ Mr. Délé Abíọ́dún lélẹ́yìí. Ọ̀pọ̀ wa ni ò mọ̀rọ̀ àwọn orin. Ẹlòmíì bó ṣe ń gbọ́ bíìtì yẹn, á ní o ṣé bàbá mi King Sunny Adé. Ẹ wo bíìtì yẹn, kò ń ṣe Sunny o. Àwọn orin tó dàbí ti King Sunny Adé náà ni.
Ọ̀dọ́mọdé ni wọ́n wà ó láyà akẹ́bọ̀jẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, ipò tẹ́dà bá wà láyé ká máa dúpẹ́. Ibi tó wà yẹn a fi ọ́ síbẹ̀ torí ká lè bá fi ògo Ọlọ́run hàn láyé ẹ̀ ni. Bartolome àfọ́jú bá a ṣe bí nìyẹn o. Ẹ̀wọ̀n question Ọlọ́run, wọ́n bi Ọlọ́run léèrè. Ẹ kí lọmọdé yìí ṣe fún ọ tá a ṣe bí láfọ́jú? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Jésù ó dá wọn lóhùn. Ẹ ká lè bá a fi títóbi Ọlọ́run hàn ní. So ìdí ẹ̀ ni wípé Nǹkan tó ń là kọjá yẹn, wàá kọjá abẹ lọ́jọ́ kan. Ọlọ́run ò gbàgbé rẹ o. Ó wà nínú orúkọ ẹ, wà nínú ìwé ìrántí. Akàndínlẹ̀ kan náà ni wàá blow, wàá sọ̀rọ̀ ẹ. Àwa ni mo mà ń tí yẹn. Ẹ chọ́ọ̀chì kérúbù ni wọ́n ń lọ. Ẹ wọ́n máa ń lo fìlà funfun, dúdú lórúkọ wọn. Ẹ wọ́n lómi lára. Ẹ eré orí ìtàgé ni wọ́n ń ṣe. Ó mà ń tí yẹn tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. Á kí lorúkọ àǹtí yẹn ná? Àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ bí wọ́n ṣe ń wò ẹ́. Ẹ jẹ́ má.
Ènìyàn ló kẹ́sìn lọ́rọ̀ ẹṣin
Bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò ní mo rí yín o. Ẹ madam nìkan ṣoṣo, Adéoyè.
Ènìyàn ló kẹ́sìn
Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín.
Ẹṣin oníkà nínú rárá. Wọ́n sún dẹ wẹ́rẹ́wẹ́rẹ́ papọ̀, wọ́n fi sẹ́ṣin lọ́rùn. Wọ́n sún dẹ wẹ́rẹ́wẹ́rẹ́ papọ̀, wọ́n fi sẹ́ṣin lọ́rùn.
Ẹ fẹ́ mọ àpèjá orúkọ yẹn.
Ó dára. Ó dára. Adẹ́sìn lọ́rùn gbàgbé ọ̀la.
Miss Títí Adéoyè. Eléré orí ìtàgé ni wọ́n. Wọ́n lè ṣe kán má bà wá ká lọ lórí ètò. Ẹ wọ́n tún ti wọlé bọ́n ṣe máa ń wọlé.
Àti ṣoge kí wọ́n
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo skọ́fù, ẹ rí i pé wọ́n wà nínú skọ́fù.
Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí náà jìnnì o. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ní ṣe ni. Àṣẹ̀ṣẹ̀ ṣoge bẹ́ẹ̀ ló ń ṣe ni.
Ẹ àwọn ọmọdé kéékèèké, ẹ tán bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oge ṣíṣe, ẹ rí i pé ẹlòmíì máa ń ṣoge ṣe, á lọ lóyún tí ò yẹ kó ní lásìkò ìgbà tí ò tí ì tó, ẹ lórí pé ó fẹ́ tọ́ mú, fẹ́ tọ́ tè.
Bẹ̀rẹ̀ kí náà tì.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ oge ṣíṣe bẹ́ẹ̀ ló ń ṣe ni olórin ó ń kọrin. Ẹ má lọ máa rò bóyá King Sunny Adé ni o. Àwọn kan bí mí léèrè pé kí lorúkọ wọn lẹ́ẹ̀kan sí i. Àní sọ kó má dàbí ìgbà porúkọ là ń sọ lórí ètò. Àmọ́ ẹ lọ sórí YouTube yín, kẹ́ lọ wo Scuffle, ẹ máa bá wọn bẹ̀. Tẹ́ bá ti rí anything Adéoyè, àwọn gangan ni wọn lè ṣe kán máa tẹ̀lé wa lórí ètò yìí. Ẹ Canada ni wọ́n wà, ẹ fẹ́ mọ ibi tí wọ́n wà, ẹ lè wá wọn lọ. Ọ̀nà wọn jìn, Canada ni wọ́n ń gbé. Torí ẹ máa máa wá wọn káàkiri gbogbo orí social media. Àfún yín ládírẹ́sì. Kó má dàbí wà pẹ́yìn gan bá celebrity sọ̀rọ̀. Canada ni wọ́n wà, ẹ ṣeun ṣeun, ẹ wá máa lọ. Ẹ kú ìyànjú lẹ́tọ̀. Wọ́n ti lọ látàárọ̀, wọ́n ti dé. Èdùmàrè adéyànjú yín ládé o. Ẹ̀mí sísọ láìdí ọ̀rọ̀ pọ̀, wọ́n ti ń ṣẹ́wọ́. Wọ́n fẹ́ bọ́ sórí ètò nìyẹn. Ìyá àyọkà, mo rí yín, ojú wọn gún régé. Ẹ àwọn náà ń wọlé lẹ́yìn ètò yìí. Àwọn nǹkan tá àti gbọ̀rí wọn máa kà sí wa létí. Ẹ tẹ́ bá ń wá gbogbo nǹkan bí ẹ̀fọ́, bí pọ̀nmọ́ kíká, ẹja gbígbẹ, ọ̀dọ̀ wọn lẹ ti máa bá a. Ẹ̀yin ní pírọ́blẹ́mù pẹ̀lú ọkọ yín, Ẹ̀yin ò tí fi pọ̀nmọ́ sínú ẹ̀fọ́ fún dádì.
Òjìyà rẹ̀ rán ìsọ eré.
Ẹ tẹ bá ti dọ́dọ̀ wọn, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Kátó wá fọmọ Agúnfà.
Ẹ fẹ́ mọ àdírẹ́sì wọn. Ẹ̀yin yẹn ṣe é sọ, ṣùgbọ́n tá àkọ́kọ́ yẹn, ẹ má bínú. Ọ̀nà Old Court ń bí ni wọ́n wà.
Agúnfà agúnfà.
Ẹ láago wọn lọ́wọ́, ẹ pè wọ́n fúnra yín, ẹ wọ́n á fún yín ládírẹ́sì wọn. Ẹ wá ra pọ̀nmọ́ kíká gbígbẹ, ẹja gbígbẹ, ẹja borí ìtẹ́ máa yan náà wà ń bẹ́ẹ̀. Òun làwa náà fi máa ń ròfọ̀ nínú ilé. Ẹ̀ ń bi mí pé ṣé mo mẹ̀fọ́ rò ni? Ẹ jókòó síbẹ̀ yẹn. A kò múra òpin ọ̀sẹ̀. Ẹ dádì àti mọ́mì, kílẹ̀ fi ń gbara yín níyànjú lópin ọ̀sẹ̀? Ẹ má bàyà yín jà o, ẹ fà wọ́n mọ́ra, ẹ fìfẹ́ hàn kọ́wọ́ yín lè bàa máa lọ sókè, ẹ fọwọ́sowọ́pọ̀. Tẹ bá lẹ́ẹ̀fẹ́ rẹ́rìn ìta gbangba lẹ́bi yín yín, tẹ bá fi lè ta sí wa lórí ètò, àgbé yín sórí atẹ́gùn.
Ọ̀dàlẹ̀ ajíyà agbègbè àṣẹ wọn.
Irú àwọn tó máa ń pè ní wrong time, àwa ò ráàyè nonsense, àgbé wọn sórí atẹ́gùn worldwide international. Àwọn tí mò ń bá wí, ó yé wọn dáadáa.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Má sunkún, má jẹ́ kó dùn ẹ̀ torí pọ́rẹ́ ẹ̀ ó dalẹ̀. Ọlọ́run mọ gbogbo ẹ̀, Ọlọ́run ti mọ̀gbà tó ń pinnu ẹ̀. Ẹjọ́ ṣe business, ó dalẹ̀ ẹ̀. Just leave it, let it go. By the time tọ́lọ́run bá a máa yọ sí wọ, á padà wà. Ọ̀rẹ́, má bínú ọjọ́ ẹ já mi sí báwo ló ṣe ń lọ. Àmọ́ torí pé wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, òun ka ìwé mímọ́ ẹ̀ dáadáa, ẹ wá foríjì. Ṣùgbọ́n by the time tó bá máa padà wá, ẹ pa òbóró mọ́ o, á sunkún á sùnjì ẹ torí pé Ọlọ́run tiẹ̀ tóbi ni. Jẹ́ kó dà ẹ́.
Ẹni dalẹ̀ rábàlẹ̀ lọ.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀nà fún òjẹ́. Ẹ rí i pé ẹran ó dùn lẹ́nu. Tẹ bá fi ẹlòmíì, wọ́n greedy, tọ́ bá ti rẹ́ran, wọ́n greedy gan. Ẹran lápẹ́ lòmíì níbi tán fẹ́ràn ẹran dé.
Ẹ bá mi wọ́n yọ̀ sí wọn
Wọ́n á lọ sílé olóúnjẹ, wọ́n á ní ṣe ẹ nísan, ṣe ẹ nísan. Ẹ̀yin náà wo nǹkan tí wọ́n ń dọ́dà fún ìsan
sí wọn lára.
Láìsí chingom. Wọ́n fẹ́ kẹ́ran pẹ́ lẹ́nu ni òtò rẹ́ran dùn. Ẹ rí i pé tẹ bá fẹ́ ẹja sẹ́nu, ẹja soft,
Fẹ́rẹ́fẹ́rẹ́.
ó máa dàbí àpẹ́ ẹ̀jẹ̀ nǹkan kan. Àmọ́ torí pé ẹ greedy, ẹ̀ nìkan fún yín nísan.
Ní ká má má ṣe tẹ̀ wá lọ sí.
Ẹ jẹ́ dàárọ̀ látún sẹ́kù lẹ́nu yín. Ẹ jí láàárọ̀ ọjọ́ kejì, ìtọ́ lẹ fẹ́ gbómi ẹ̀ gẹ́ra yín jẹ torí iṣan náà ni.
Ọ̀fẹ́rẹ́ ẹ bá mi wọ́n yọ̀ sáwọn lọ́sẹ̀ lára.
Ọ̀nà fún òjẹ́ tẹ bá ti gbésan yẹn mí lẹ́ẹ̀kan. Ẹ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe lórí ètò ká tó kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ rí i pé a máa ń polówó skọ́fù. Ẹ ìwọ tó bá tí wò nǹkan má máa join mi lórí ètò lásán. Tó bá nífẹ̀ẹ́ mi, tó fẹ́ ká máa sọ̀rẹ́ dáadáa, tó jẹ́ pé èèyàn gidi ní ẹ́, ìwọ kàn tẹ skọ́fù. Tẹ bá dẹ̀ fẹ́ máa wo more of it, ẹ lọ sórí Instagram, Official Adéoyè. Ẹ lọ síbẹ̀ kẹ́ follow wọn. Ẹ máa máa rí gbogbo àṣírí eré orí ìtàgé, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Orúkọ tẹ́ ẹ fẹ́ gbọ́ náà mo tún ti sọ fún yín lẹ́ẹ̀kan sí yẹn. Àmọ́ tẹ́ bá ń wá wọn lọ, wọn ò sí bẹ́ẹ̀. Canada ni wọ́n ń gbé, wọn ò lè pẹ́ move lọ Argentina.
Ṣé ọ̀rọ̀ ilé àṣesílẹ̀ làwọn wá bá ní? Gbogbo ìwà òṣì tí gbogbo ẹ̀yin guys, gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ̀ ń ṣe pátápátá nígbà tá a wà ní.
Gbogbo ẹ̀ pátápátá.
Kí ló ń ṣẹlẹ̀? Mo ṣe wà surprised. It's 4 years already.
4 years without sex? Ah, ṣe mo mad ni?
But you should understand.
Understand what? Má sọ fún mi pé for good 4 years tẹ́tí jọ wà, o ò ṣí aṣọ lójú eégún ẹ̀ ní.
Mr. Banji, ọmọ máa kú, ọmọ máa yè, á tẹ̀ kọ́kọ́ kí ẹ̀kọ́ ewu náà.
Is that the reason why you are rejecting my offer?
Kò yé wọn ni àìtójú òótọ́ sí ní kọ̀ǹkan díjú àkèrè díjú.
Mo ní mò ń pè ìfẹ́ ayé mi lẹ́yìn nọ́mbà ọ̀dọ́ látara ó sọ wípé kí n calm down, calm down fún kí ni? Ó dẹ̀ má bínú, má calm down.
Inú ilé ọkọ ẹ náà, sùúrù ló gbọ́dọ̀ fi bọ́kọ ẹ lò. Téèyàn bá ṣe sùúrù, á lè pẹ́ nínú ilé ọkọ.
Wow, marriage is sweet o. Memunat, ìyá, aṣọ ló ń bò mí lára. My home is on fire.
Ṣé o gbọ́ nù tàn wípé a máa ń lo obìnrin nínú fámìlì wa ni? Atọ́kùnrin àtobìnrin ìwà wa òjò dá ní o.
It's okay. Ọkọ̀ ń pariwo, ń pariwo, ń pariwo, ń pariwo, ń pariwo látàrọ. Ta lè pẹ́ dá?
Mo fẹ́ mọ nǹkan tó ṣe mí.
Yes, mo fẹ́ mọ̀.
Ẹni tó ṣe mí.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ a ti fẹ́ máa lọ. 4 years without sex. Ẹ lọ wò, tẹ́ bá dénú eré yẹn, ó máa yé yín. Ó dájú gan, ó dájú sọ́kọ ẹ̀, kò jẹ́ kọ́kọ́ ẹ̀ sí lásán wò. Ẹ gbọ́, só ṣeé ṣe. Ẹ tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi lórí ètò Ẹ Kú Ìyànjú. Èdùmàrè á dèyànjú gbogbo wa ládé o. Ó dàbọ̀.